Mi lọ a ò mọ̀.
Ibi ayé mi lọ a ò mọ̀.
Oníbo láyé mi lọ ṣẹ́ mọ̀.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ẹyẹ ò sọ fẹ́ yẹ kókó ń bọ̀.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ọmọ ìyá ò finú hanra wọn o.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ìwà ọ̀dàlẹ̀ ìyẹn gbáyé kan.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ìtàjẹ̀ sílẹ̀ olóhùn ká.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ìwà ọ̀dájú lọ́wọ́ ènìyàn.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Kò sẹ́ni tó ṣe é gbọ́kànlé láyé.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Òwú funfun ṣèwádìí dúdú.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ìgbẹ́ ewúrẹ́ nídìí ọmọnìyàn.
Ibi ayé mi lọ a ò mọ̀.
Àlàbí.
Ọmọọba, ọmọ Yorùbá lèmi náà yé mi. Ó ti mọ̀ pé tọkọ bá ti mojú aya tán, alárinà yẹ̀bá ni. Mò ń lọ sórí sábà yìí. Mọ̀ pẹ́ o, tó bá ti wá pẹ́, ó bá mi lé ẹmu torí lẹ́yìn iṣẹ́ fàájì ló kàn o.
Ọ̀rẹ́ mi Àlàbí, ìyìn pẹ́.
Ó dà o, n ò fi yín lẹ̀ o, ẹ kú gbádùn.
Arẹwà, lójó wo gan la fẹ́ ṣe léyìí dà? Èmi ọmọlá nínú ìlú wa yìí, ká máa dúró lẹ́bàá ọ̀nà, dúró lábẹ́ igi. Ilé òótọ́ sọ èmi ọmọlá. Ṣe ló ṣe bí bẹ́ẹ̀ ni wípé kájíjọ máa gbé lọ́kọ àti láya, kó ti máa bímọ fún mi lọ́dẹ̀ mi.
Adékúnlé, mo mọ̀ tí ń sọ ọ̀kánjúà ní ń bọ ọjà bó ti wù kó pẹ́ tó, iná ilé rẹ lẹ́ran ọkọ mi ò yà gbẹ̀yìn. Kí ni nǹkan lójú ọ̀dọ̀ náà ní ń padà sí.
Lóòótọ́ ni, àmọ́ ìrètí pípẹ́ a máa ṣọkàn láàárẹ̀.
Olólùfẹ́ mi, lóòótọ́ ni, ṣùgbọ́n bó ti wù kó pẹ́ tó, ọ̀dọ̀ náà ní ń padà sí. Inú kádìjú kàlà ẹ̀ kò máa sí tẹ́lẹ́dọ̀ ò lè ṣe. Bàbá mi ó ti máa wá mi nù jẹ́ tètè máa lọ.
Èmi náà mi sọ pé màá dá ẹ dúró, ọkàn rẹ ló fà mí, aya mi. Báńkì bàbá o, báńkì bàbá o, ó dàbọ̀.
Bá a ṣe ṣe Làwí ẹnìkan ìyá àná ẹ lò lódì àbọ̀rọ̀ mi ò yọ níbi ojú ó lè ní ojú ó lé. Ó ti sọ̀rọ̀ ṣáàdùn lórí ẹsẹ̀ rẹ báyìí, mi náà fara mọ́. Kò ju bẹ́ẹ̀ lọ, ó kò ju bá ń lọ.
Olóyè, ebi ń pa wá ń lù yìí. Ẹ wọ àwọn ìlú kéréje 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 wọ̀nyí, inú wọn ń dùn pa àti ìlọba o. Nítorí kíni gbogbo ìṣàkọọ́lẹ̀ wọn, wọ́n jẹ́gun sọ́dọ̀ wọn ni wọ́n ti mọ̀ pé wọn ò ní mú. Wọ́n ti mọ̀ pé tá bá ti lè lọ́ba báyìí, wọ́n mú wánu. Bàbá ẹ̀já wágbọ́n dá sí kínní.
Ìṣàkọọ́lẹ̀ ò lè wọlé bó ti wí. Ìṣàkọọ́lẹ̀ ò lè wọlé bí ọba sọ́ba lórí pò, ta ni wọ́n wà gbé ṣàkọọ́lẹ̀ fún? Nínú èrò mi, mo ti ń rò nínú ọkàn mi pé ó ti pọ́dún 3 báyìí.
Mẹ́ta ni.
Tí ò ti sọ́ba lórí pò, kí là á mọ̀ wá jẹ? A sì lè mọ̀ wò lúran ẹni ó sì wá èso lọ ni ò tí ì dé yìí. Àmọ́ ọ̀nà tí a bá wá gbà tí a rìn tí gbogbo nǹkan fi tùbàtùṣe náà ní kájọ fèròpèrò. Àbá tèmítèmí fẹ́ mú wá òun ni wípé ní ká ránṣẹ́ pé awo káwọ́ wá bá wa dífá kọ́ bá wa wọ́nà tá a bá gbà tí gbogbo nǹkan ó fi rọrùn. Ìṣàkọọ́lẹ̀ ò lè wọ̀lú o, láìsí sísàkọọ́lẹ̀ kò sí ní táwọn olóyè ọmọ jẹ. Àbọ̀ ọ̀bọ̀.
Yóò dáa fún yín. Bẹ́ẹ̀ ṣe wí nǹkan láṣẹ o. Lónìí lónìí kò ní dọ̀la.
Ẹ ṣeun.
Gbogbo àwọn olóyè tó kù ń rèé sọ fún wa. Àgbà ń bọ̀ láwa ti jókòó ṣe ìpàdé o.
Tó mọ̀ mọ́ gbọ́lúkọ̀sí mo látún ti ṣe pàdé jọ̀dọ̀ mi ní àyìn lọ. Àkókò lè ráàfin wọ̀ láì jẹ́ pé ọba wà ń pè bí. Gbogbo àtúnṣe tó yẹ ká ṣe láàfin ó dìgbò ọba bá wọ̀ pè bí ká tó lè ṣe. Àbẹ́ ẹ̀gbọ́ bí àhín náà láti ṣe. A gbọ́dọ̀ ránṣẹ́ sí àwọn yòókù wa náà. Ẹni ọba ti rí ọ̀dọ́dọ̀ wọn, ẹni èmi náà bá ti rí wọn pè àjọsọ kájọ pàdé ní àhín. Ká sọ ká forí ẹ̀gún síbì kan kò ju bá ń lọ.
Lónìí ni kò ní dọ̀la.
Ta fẹ́ sí o.
Kíkà! Arẹwà.
Adékúnlé, ìwọ ló ń ṣe báwọn sí mi. Akílé tó fi ń dáyà já mi. Ìwọ má máa ṣe báwọn mọ́, ó ti dáyà já mi jù.
Àní má bínú sí mi, mo ṣáà ti bẹ̀ ọ́.
Ìbò ló wà náà, ìbò ló sì ń bọ̀?
Kò síbi tí mo lọ, ìwọ náà ni mo tọpasẹ̀ wá sí àyìn. Ìgbà tí mo rí ọ tó ń bọ̀, ipò fẹ́ wá jáwé ni mo fi tọpasẹ̀ rẹ̀ wá sí àyìn. Kò síbi tí mo lọ.
Ọjà náà já mọ́ lọ.
Gbé wá, tí n bá ẹ gbé.
Ó wàá bá mi gbé, ṣé wọn ní máa bú mi báyìí?
Wọn ò lè bú ọ. Aya ọlá ni ọ, kíkẹ́ ni wọ́n kẹ́ aya ọlá.
Ifá ìléwu nú, ó sì ní àtúnṣe tó lójú ọ̀nà. Ó ń jẹ́ kí n máa jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nígbà ọ̀rọ̀ ti sojú ètùtù délẹ̀ lánàá tó di pẹ́ni tó wọgbó ọ̀padà mọ́, Ifá kín gbogbo ìlú lẹ́yìn, ó sì ti rojú nǹkan tó tọ́ láti ṣe.
Àdúpẹ́.
Ó ní tá a bá bọ́ nínú èyí, Ifá ní odindi ẹni láfi dín.
Odindi ẹni.
Ènìyàn abẹ̀mí. Ó ní sì ní tá a bá sì ti ṣèyí, ẹ má fi ọwọ́ líle mú ẹnikẹ́ni láti wí pé òun ni kó wá lọ rè wá nǹkan wọ̀nyí wá. Fúnra rẹ̀ ni ó finú fídọ̀ fara rẹ̀ kalẹ̀. Ó ṣe tán láti ṣe fún ìlú. Bọ́rọ̀ bá sì ti wá dojú bẹ̀rùn, ẹ máa di àwọn nǹkan tó ṣe kókó mú, torí ká tó rẹ́ni tí ó fẹ̀mí ara ẹ̀ lẹ̀ fẹ́mi ìlú ó sọ̀rọ̀. Tó bá sì ti gbà láti ṣe yìí, á pẹ̀lú ètùtù tí ó kojú ẹ̀, ó bù ṣe kò jù bá ń lọ.
Àwòrán tí wàá jẹ fẹ́ yẹ.
Ṣé ẹ bá tún rí wí Ifá létí o.
Tó awo ẹ máa wọlé o.
Ẹ ṣeun.
Ẹ kílé o.
Ẹ ṣeun.
Ẹ kílé o. Àṣìpa ọ̀rọ̀ ló délẹ̀ yìí o.
Orú èmi lójú.
Kí ló rú ọ lójú ń bẹ̀? Ẹ máa gbọ́ máa. Awo ti yànnà náà rọ, ó sì sọ ó yé wa yékéyéké. Àbẹ́ ẹ̀ gbọ́ bí gbogbo alásámọ́nú wàhálà tí gbogbo wa kó sí, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ní ìsìn ọ̀nà àbáyọ ni awo sọ̀kalẹ̀ yìí pé ẹnì tí ó wàá tú wa kúrò ní òde tá a wà yìí, odidi ẹni ni òun ni ó rèé ṣètùtù náà tí Elédùmarè ó fi yọ wá nú àdánwò ọ̀hún.
Ẹ dákun, bó ti á wá rí kí láàṣẹ sí gan-an.
Ẹ̀yin òkú sọ wá wò.
Báwo lẹ ti ṣe wá rò pé yóò rọrùn láti rí odidi ẹni tí ó fi ra ẹ̀ lè fẹ́ tutù láàrin ìlú?
Ọ̀dà ká tiẹ̀ wàá gbọ́ wípé àárẹ̀ èèyàn bẹ́ẹ̀ tó fara rẹ̀ kalẹ̀, ìrìdánù lágbo kàlù ẹni bẹ́ẹ̀.
Yóò dáa fún wa sípa ọ̀rọ̀ tó dùn lẹ sọ. Bọ́rọ̀ bá wá rí báwọn, ẹni yòówù tó bá fara rẹ̀ kalẹ̀, sọ̀rọ̀ mi ti yé yín, tá a fi yọnú àjàgà tá a wà ní ìsinyìí.
Tó gbẹ̀bọ̀.
Ẹ̀ kí ló kù mbẹ́? Ẹ̀ bí ìdílé tiẹ̀ náà ti bá ń jọba ńlẹ̀ yìí, tó burú jù ni.
Ọ̀rọ̀ tó tó ọ̀rọ̀ lẹ́gà yìí wà nù tọ́sùn tó.
Ẹ lẹ́ o.
Èmi la fẹ́ rí gbọ́.
Ẹ lẹ́.
Pé ó kù bí ajá.
Ẹ ti wọ yìí, ẹ wọ yìí. Àdúpẹ́ àwọn àpapọ̀ Olúmọyè, àwọn ni wọ́n gbé èmi àgbà ẹrú ọba aláàgó ni wọ́n gbé ń jáde. Wọ́n wá ní ká sọ fún yín tọmọdé tàgbà yín wípé ńgbà tí àwọn ìdílé Àjẹ̀hún
Tí ọba kàn tán ti wọgbó lọ tá a rí mọ́ tán ló ti kú ọ̀hún. Wọ́n wá ní ẹni tó bá lè fara rẹ̀ kalẹ̀ láti gbé tutù lú, àjẹ́ yí pé ìdílé tiwọn náà máa jọba, bó tiẹ̀ jẹ́ pé ẹni tó bá gbé òkú dànù, ṣùgbọ́n ẹni tí ó bá tún kù nílé wọn yóò máa jọba.
Ta ni wàá fẹ́ ara rẹ̀ lẹ̀ láti lọ gbẹ́bọ kú?
Mo wíire mọ bí mo wíire, ó kù sí i lọ. Kẹ́ẹ̀rẹ́ o, ẹ̀yìn kẹ́ẹ̀rẹ́ o, ẹ̀yìn.
Àti ẹ̀ dúpẹ́ ẹ bàbá tiẹ̀ rẹ́ni tó fara rẹ̀ kalẹ̀ báyìí nísìn, ebi ló tiẹ̀ kó òun oko ológun pé àti ẹ̀ lólórí tí gbogbo ìlú àmọ́ náà tó yí wa po tó ń fẹ̀tọ́ ìlú dùn wá. Elédùmarè ó bá a dá sí èrè tí ń bẹ ńlẹ̀ yìí.
Àjíkè ní tọ́bẹ̀ wò ẹran náà ń ṣe bẹ́ẹ̀.
Àṣàbí mi ọ̀wọ́n.
Àjíkè ní tọ́bẹ̀
Iṣẹ́ rẹ ọmọ máa ń ṣe bákanbákan ló kan àyà mi.
Ẹ wo èèyàn
Ẹ jẹ́ mọ̀ pé tí n bá ti díjú wẹ́ báyìí ìwọ ni mò ń rí.
Ọkọ yìí.
Wo sórí jọjẹ yìí ó ti fẹ́ sú mi, ògbà kan ló wù mí.
Mo ti máa ń dá akọrin mi lónìí tí n bá rántí ẹ lọ mọ́ náà wọ́n ti tó ní ìgbẹ́ mọ́ àmọ́ pé kí káṣí eré mi àti bá ṣe ń fẹ́ra wa yìí n tó wù mí kí n gbà ọ́ tán.
Tó o sì mọ irú èèyàn tọkọ tèmi ṣe nù.
Èèyàn wo lọkọ rẹ?
Ọkọ mi Àlàbí, ọmọ Ajíbógun sọ̀rọ̀.
Kíni?
Baálé mi mú fẹ́yàn rírọ̀ débi ibẹ̀ wọn.
Èmi náà lè.
Ilé fọkọ mi lẹ́.
Èmi náà lè. Ìjẹta tí mo ní ẹ wá rí mi. Ìyá ẹjọ́ mọ̀ pé mo kàn rárá ń ṣiṣẹ́ lọ báyìí, mo bá sì tògbó wẹ́ ìwọ lọ wá sókan àyà mi, ó wá dàbí ẹni pé àjọ wà ní.
Àwa máa gbàgbọ́ sí ni. Ṣé bó rí pé bàbá ti dàgbà? Bàbá dàgbà. Má jẹ́ nkìtàn lónìí.
Wọ́n máa kọ́kọ́ sí ti àmọ́. Èmi ọ̀tọ̀ lórí ọmọ abéwé sọ̀rọ̀ ògùn lọkọ tí èmi ń béwé sọ̀rọ̀ ni owó tó ń bẹ.
Kí ni ọmọ pé bí bàbá rẹ ti dàgbà tó mi máa sábà ọkọ mi ni.
Bàbá mi èmi ò lè sábà rẹ̀, àwa ló lọ àtúnjẹ gbajúmọ̀ abọ́ rẹ̀ lòun èyí tí wàá ọmọ àṣàkọ tí ń lu yìí.
Àní ọmọ màá dé fìlà bá wọn tó bá wà lọ́dọ̀.
Wò lẹ́gbẹ̀ẹ́ mi, mo bá ń rálẹ̀ mọ ojú tí wọ́n là mí ní àlámọ̀ gọ̀ o. Àṣàbí ọlọ́mọ yìí ọ̀pá mi.
Àdìó ò lè kú. Bàbá mi ti fi mí fọ̀rọ̀ ẹ̀wọ̀n kan tó kú. Wọn náà sì mọ̀ pọ́kọ mi èsè èèyàn lásán. Torí ẹ̀ ní ìgbà tó rán mọ́ sí mi, torí ẹ̀ ní ò jẹ́ wọn á dọ́ ọ lóhùn. Lógun lẹ́kọ̀ọ́ ọ̀tá gbogbo ọkùnrin kàkà láyà. Àwọn eléyìí ń lé fọkọ mi lẹ̀.
Ẹ ké owó tí ọ̀rọ̀ ayé tiẹ̀ wo ló lè filẹ̀. Àṣàbí, kí ló dé tó o lò lẹ̀kẹ̀? Ẹ̀wọ̀n bí mo ṣe máa ń gbẹ́jọ́.
Ìyàwó mi Àṣàbí. Ìyáálé mi. Tó ti yá. Ẹ wò ó kèétí ìyẹ̀kú díẹ̀.
Àná ẹ̀wọ̀ ẹni sùúrù fún adìẹ o.
Ẹ sì bá ṣe bí ẹjọ́ máa méjèèjì tó fi tẹ́ ẹjọ́ màrí ara yín tí ò ní díjà tẹ́ ìjà mi.
Ìjà àgbẹ̀lọ̀jàrú ẹ̀ bó ṣe dànù àdìdì ni ìyàwó ọkọ kan náà wọ́n máa já. Ní ìsìngbè mi ìyàwó mi tá a jọ múra tá a jọ jáde, ta ni ọmọ ibi tá a ń lọ.
Eléte lẹ́yìn ó gbé.
Bó ṣe dànù gbọ́n náà wo bàbá tí wọ́n fi á fún.
Èmi ọ̀tí Ọlọ́run, ọba ti ń ṣe bó ṣe ń ṣe òun kékeré lówó ẹ̀.
Kò sí wàhálà. Ìyáálé mi, bó o ní ṣe ká máa lọ. Yóò ṣe díẹ̀ sí i. Torí ọ̀tọ̀ lórí gòfin lọ́rùn lẹ̀.
Èmi náà kàn, èmi kan fẹ́ gbọ́n tẹ́ wí ni.
Àwọn náà ń gbádùn ara wọn bíi kí á ní ẹ̀ kí ẹ sì fẹ́ yìí àbárọ́ lọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ làádá.
Inú mi ti ẹ̀dùn, ara mi dùn mọ́.
Ọ̀rọ̀ kan máa ń ta kàngbọ̀n nínú mi. Lóòrọ̀ yìí, alágo ọba ṣe ló lu aago nínú ìlú. Èmi náà bá súnmọ́ bẹ́ẹ̀ pé kí n gbọ́n tó ní sọ. Ó ní pẹ́pẹ́sẹ́ o, ìdílé tí ó bá lè fi ẹ̀mí rẹ̀ lẹ̀ fún ìlú àti inú ìdílé ọ̀hún wọ́n ti máa yan ẹni tí ó jọba nínú ìlú wa yìí. Nígbà tí ẹni tí wọ́n rán lọ àti lọ mú èso ògìro tí ó kọ̀ tí ò dé.
Níjọ́ àti dálẹ̀ ẹlẹ̀ yìí, bọ́ba bá wàjà tá a fẹ́ fọba míì lójú òye, ẹnìkan wọnú igbó ńlá lọ, yóò lọ rí wá èso ògìrò. Èso ògìrò tún lílọ tó bá lọ yìí kò dájú pé yóò padà. Bọ́ bá sì padà, ìdílé wọn ni wọ́n ti yan ọba. Ṣe àìlọ́ba lóyè pẹ̀lú aago tí wọ́n lù ó sì kàn wọ́n.
Ẹ ṣeun bàbá mi. Kódà ìbéèrè tẹ́ béèrè o, òun mò ń retí kí n ti béèrè látàárọ̀. Ṣe rí èmi kọ̀ọ̀rọ̀ náà ní pé ìdílé wa yìí, èyí tó fi jẹ́ pé àwa ni ọba máa ń ránṣẹ́, ìyún bógun bá dé, ẹ̀yin lẹ́ lọ gbàlú ilẹ̀ lọ́wọ́ àwọn ọ̀tá. Mo wá hàn pé bí àwa náà bá ń pàṣẹ nínú ààfin, ẹ wá nígbà ìgbà míì ń bẹ tí wọ́n pé jẹ bá lọ sí ojú ogun, tẹ kẹ́rù tẹ kí ó kó ẹrú bọ̀, ẹ kọ́kọ́ darí gbogbo rẹ̀ sáàfin. Gbẹ̀ bá wá dáàfin, kábíyèsí ó wá yọ mùdùmùdù tí ń bẹ́ńbẹ́ ràlẹ̀ràlẹ̀ tí bá ṣẹ́kù ni wọ́n ń tarí sí. Bàbá mi, Ká ní pé ẹ̀yin lẹ̀ ń bẹ nípò kábíyèsí nínú ìlú wa yìí, tẹ wá rán jagunjagun.
Gbẹ́nu ẹ sọ ọ̀wé tó sí èsè pọ̀ fẹ́ dọ́gbọ́n kan látinú lórí èso ògìrò lórí ìrìn àjò àrèmọ́bọ̀. Ẹ ṣé mo sọ pé ogun tí mò ń jà ó sú mi ni àbí mo níbo? Ọmọ ìbápẹ̀lẹ̀ ìyá rẹ̀ kò sì sọdá nìyẹn wí. Iṣẹ́ ogun jíjà mo jogún lọ́wọ́ bàbá mi, lèmi náà sì ń ṣe láti kékeré mi. Ìjọ mo sì ti fàwo jẹun Olódùmarè òkú ọ̀fọ́mọ ńlọ tí ẹ ti jẹ́ lórí èso ògìrò, tí ẹ ti jẹ́ lórí lọ́rọ̀ lọ́ba lọ́ba.
Bàbá mi, ṣé ẹ fi ìbọn kò sún yín àti gbogbo wa.
Ẹ ọ̀ya kọjá sẹ́dẹ̀, kọjá sẹ́dẹ̀.
Bàbá mi bá sì ní jẹ́ kéèyàn ò wínú.
Adékúnlé, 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 ọmọ ọba, mo rí wípé o ò lójú oorun. Kí ni kókó nǹkan tó ń rò gan-an tó bá
Ìyá wa, kí ni ò tó rò?
wọn? Ń jẹ.
Irú oorun wo ló lè kún ojú mi tí n bá ń sùn lọ́sàn-án, tí mò ń sùn lóru? A jẹ́ wípé ọmọ àlè ni mí. Ṣé tí ìyá mi ni tó renú igbó tí ò padà wálé? Èyí ni mò ń rò lọ́wọ́ ní alágo ọba láwo tí wọ́n ní wọ́n wá ẹni tí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ láti gbẹ́bọ fún ìlú, tí wọ́n ní ìdílé wọn ni ó máa jọba. Ìdí nù tí ẹ fi bá mi ní àyè.
Adékúnlé, ìwà ẹ̀dá lórí ìhùn, bẹ́ẹ̀ sì ni ìṣe ẹ̀dá lórí ìhùn. Kì í pẹ́ táyé fi padà lẹ́yìn ẹni. Wò ó, gbogbo nǹkan kọ́ mọ̀ ní sùúrù yanjú, bẹ́ẹ̀ sì ni gbogbo nǹkan kọ́ ni wàhálà yanjú o. Àmọ́ àmọ̀ràn kan tèmi ò bá fún ọ ò ní wípé kọ́ ọ lọ sọ́dọ̀ olóyè ọ̀tún, kọ́ ọ lọ ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí fún wọn. Wọ́n mọ̀ pé olóyè ọ̀tún olóye ni wọ́n, wọ́n sì ní sùúrù láti máa gbọ́rọ̀. Tó o bá débẹ̀ tó o ṣàlàyé fún wọn, ní tí wọ́n bá ní ká ṣe sí i, kó o padà wálé, kó o wá sọ fún mi kó o jẹ́ ń gbọ́.
Ìyá wa, ẹ lè bá mi sọ̀rọ̀ tí ọ̀rọ̀ tó bá ti yá kan kò ní pẹ́ mọ́.
Mo ń jẹ́ ọkọ mi.
Ní alẹ́ yìí ni màá dọ́dọ̀ lóyè ọ̀tún.
Ọ̀rọ̀ rẹ yé mi, mò ń gbàgbọ́ yé ọ.
Ọ̀rọ̀ kan ni mo gbọ́, ọ̀rọ̀ ó sì bomi tútù sí mi lẹ́mìí. Alágo ọba lago, ó ní àwọn wá ẹni tí ò fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ láti gbé tutù fún ìlú. Ìdílé tó bá ti fi ara rẹ̀ lélẹ̀, òun ni ó máa jọba nínú ìlú wa yìí. Tí ọba wa di méjì, tí ẹ sì mọ̀ wípé ìdílé wa nìkan ní jọba nínú ìlú yìí. Tí ẹ bá tiẹ̀ ro tèmi, ó yẹ kẹ́ ẹ ro tìyá mi tó wọgbó lọ. Mo wá jókòó, mo wá darò bí kò sẹ́nikẹ́ni tí mo lè sọ fún àfẹ̀yìn àgbà oyè ọ̀tún. Ìdí nìyí ni mo fi wá sọ́dọ̀ yín bàbá. Kí ni bẹ́ẹ̀nbẹ́ẹ̀?
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ wálẹ̀ ńgbà tó sọ̀rọ̀ yìí tán ni. Àbọ̀ ọ̀gbọ́ bí nígbà yànnàná rẹ̀ tí gbogbo ọ̀rọ̀ ń wá yé mi dáadáa ńlọkàn mi tó balẹ̀, torí mo rí pé àjẹ́ ló fi rìn. Ẹ́ sórí ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ lóòótọ́ ni àwa la ní káláago ó laago pẹ́ni tó bá lè fínúfíndọ̀ fira rẹ̀ kalẹ̀ láti gbé tutù kí ló lè tùbà kó tùṣẹ́, òótọ́ la ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí lè ń jáyà sí? Sẹ́yìn ọmọ pé torí yín la fi ń ṣe gbogbo ohun tá à ń ṣe ni? Ẹ mọ̀ pé a dọ́gbọ́n sí ni. Ẹ́ torí yín ni kò sẹ́ni tí bẹ́ẹ̀ pín dọ́gba. Ta ni ọba kẹ̀kẹ́ dúbalùwẹ̀?
Ẹ̀yin náà lẹ lọ́ba yín. Ọ̀tún lèmi, èmi ò ń lọ́ba jẹ. Gbogbo àwọn olóyè ẹgbẹ́ mi wọ̀n tó sì ń wò yòókù, àwọn náà lọ́ba jẹ. Kálukú ló wá láti ìdílé kọ̀ọ̀kan, ìdílé bàbá kálukú ló joyè sí. Sọ gbọ́, ẹ fọkàn yín balẹ̀, torí yín ni gbogbo ń tà ń ṣe.
Bàbá, ó ti wá yé mi.
Tó ti yọ, ọ gbọ́dọ̀ wí fẹ́ nìkan o, ọ gbọ́dọ̀ wí fẹ́ nìkan o. Tó ti gbọ́, ọbẹ̀ mi nǹkan àgbà o, àárín èmi rẹ lọ́wọ́ o, ọ gbọ́dọ̀ sọ fún yẹn o. Àṣẹ o.
Ara mi ṣẹ̀ṣẹ̀ túká, ara mi fúyẹ́.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣeun,
Sọ gbọ́, kó lè bá a dáa ní gbogbo ń tà ń ṣe. Ẹ kárí láyé, ẹ gbọ́, ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o.
ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ fẹ́ràn ara yín nìkan, ẹ fẹ́ràn àwa yòókù. Níjọ́ àti lọ́ba lórí tẹ̀, àrísàkọ́lẹ́gbà ẹnu ẹnu àwa olóyè ọ̀pá tó bẹ̀ ni àárí nǹkan fi patọ́ dà. Ọba lẹ́yìn sáfẹ́ jẹ sá. Kò burú, Elédùn ọba wa ṣe, Elédùn ọba wa ṣe.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, èé ti ṣe. Ẹ̀gbọ́n mi, kí ni tó dé? Ó mọ̀ ti tó bí ọjọ́ mẹ́ta kan tí mo ti ń wò yín. Tẹ́ pé gbogbo ìgbà ẹ̀ ṣàmọ̀ ronú ni. Ẹ̀gbọ́n mi, kí ni tó ṣẹlẹ̀?
Ẹwà, inú mi ò dùn. Lóòótọ́ ọkàn mi kún.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ yìí tóbi káfọ̀bẹ bò ó. Bóyá ní ọ̀rọ̀ tẹ́ bá sọ fún mi, ọgbọ́n tèmi náà bá mú wa, ọ̀nà àbáyọ á lè wà ń bẹ̀.
Ọ̀dà sórí àtìgbà tí mo ti gbọ́ pé ẹni tí ó bá fi ara rẹ̀ lẹ̀ fún mi àti ìdílé wọn ni wọ́n ti mọ ìjọba nínú ìlú yìí.
Ẹ̀gbọ́n mi, wọ́n lago wọn lago, èyí ò kàn wá. Ṣé bí ìdílé jagunjagun nìdílé bàbá wa? Wọ́n joyè wọn joyè, kò kàn wá nínú ìlú yìí. Ẹ̀gbọ́n mi, kí wàá ti yín pẹ̀lẹ́ bọ̀.
Ẹwà, ó wù mí kó jẹ́ pé nínú ìdílé wa láti máa jọba nínú ìlú yìí. Dákun wá, ká ní pé èmi fi ẹ̀mí ara tèmi lẹ̀ tí wọ́n jọmọba, tí bàbá mi sì jọba. Ìyàtọ̀ rẹ̀ wà o, àbó mọ̀. Wo àwọn ọmọọba ìlú yìí, bí wọ́n bá rìn lọ́tùn tọ́rìn sósì, wọ́n mọ̀ kí wọn dàásákì o, dàásákì o, ìyín ò wọ́n.
Ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ ẹbọ táwọn ń wí yìí, a gbọ́ pé ẹni tó bá mọ̀ gbẹ́bọ yìí kò mọ̀ ní padà wálé, ẹbọ kú mọ̀ ni.
Mo mọ̀ pé ẹbọ kú ni, àmọ́ ẹyin tó wù mí mò ń sọ fún ọ. Ṣé lójoojúmọ́ ká máa gbúròó èéfín ìbọn nínú ọ̀dẹ wa? Iyún ló fẹ́? Iyún ló fẹ́? Ipò ọláwùmí náà o, ipò ọláwùmí.
Ẹ̀gbọ́n mi, wọ́n gbé,
Ẹwà, ẹbọ kú mọ̀ ni.
wọ́n gbé.
Ó gbé. Ha ha, o ṣeun ẹwà, o ṣeun. Inú àmọ́ kọ́kọ́rọ́ kan bìyín ajá jẹ́
Ẹ̀gbọ́n mi, kọ́kọ́rọ́ ẹ̀yìn
tí bàbá mi ní o.
bàbá mi.
Ẹ̀gbọ́n mi látàtàárọ̀ èwo lẹ wá ń ṣe? Ẹ̀gbọ́n mi, ẹ ti ẹ̀dùn náà. Látìgbà tálágogo ti lu agogo nínú ìlú wa yìí, páwọn ń wó didi ẹni láti fi ṣètùtù kí ìlú ó lè tùbà kó lè tùṣẹ́ àti ẹ̀wà rẹ̀ nìkan kan fi rẹ̀ sílẹ̀. Ìlú yìí ò da, ìlú yìí ò da, àsìkò sẹ́ni tó fẹ́ kú ẹ̀gbọ́n mi.
Àbúrò mi, ṣé ìwọ ti ṣetán tó fẹ́?
Tí mo fẹ́ ṣe kí n.
Ikú ni.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ kéèyàn má ro kúrò mi o.
Mi ò lè wá kú, mi ò lè wá kú. Kí róyè ìlú jẹ àti pé òkèlè gbígbẹ pẹ̀lú dẹ̀ra. Ó sàn ju wúrà àti fàdákà tó múnira dání lọ. Ọ̀wọ́ àbúrò mi jẹ́ àlọ́jà.
Ọlọ́run Elédùmarè kó ṣàṣàánú wa nílùú wa.
Ẹwà, ẹwà,
Ọ ni etí nu ọgbọ́n bí mo ṣe ń pariwo rẹ káàkiri inú ilé. Kí ni ju ọlọ́wọ́ náà tó rí lẹ̀ fi jó? Ọwọ́ adájọ́ kò sí àyè, ọwọ́ asorí kọ́ bí àdá tó sorí kodò tí ń wò sí ẹyẹ. Kí ló mú ọ?
Bàbá mi, lórí ọ̀rọ̀ tẹ̀gbọ́n mi bá yín sọ ni, mo ti fara mi kalẹ̀ láti gbẹ́bọ̀ òtítù lù kẹ́gbọ́n mi lè dọ̀ba.
Padà mọ́ ní ọba torí ipò ọba ọfẹ́ gbẹ́bọ, ìwọ ọmọ tí ẹ pè lẹ́bọ, ẹbọ ẹrù ayé mọ̀ ní ẹ pè lẹ́bọ àrùwọ̀rùn ha. Tí wọ́n mọ̀ pé orí tí ó dàdé inú agolo dání ti wá, ọrùn tí ó lu èjìgbà lẹ̀kẹ̀ inú agolo dání ti wá, ìbàrá àdí tí ó sì lo mọ́sàájì aṣọ ọba tí jí kó náà yanranyanran inú agolo dání náà ní ti wá, ọ̀run là á ti mórí adé wáyé. Iṣẹ́ ogun jíjà níṣẹ́ ìran bàbá mi ńlẹ̀mí náà sì dé bá tí mo yàn láàyò. Kékeré ni mo ti mórí ajagunjẹ wálé ayé, òwò àdá ìpadà tọkọ ní yọkọ lẹ́nu. Èmi ọ̀jọba o, n ò ní jolúwo kí n tó pè wọ́n dàpè náà papọ̀. Àtiwọ́ àtẹ̀gbọ́n rẹ ńjọ́kíjọ́ tẹ́ ẹ bá tún mẹ́nu lé ọ̀rọ̀ ẹbọ báyìí, n ó ṣe pàtó rí fún yín lẹ́dẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ̀dà àdúrà wọlé sọlọ́dẹ̀. Èyí ń di àwọn ọmọ yìí ni nígbà tí mo bí méjì kpódóró, ṣé kí n tún máa wòran bí tí mo bọ́jọ́ orí mi dé, kí n tún máa fa ọmọ mi tàfàlà? Ẹbọ kú ẹbọ ni. Tẹ wọ ìwọ dà rí, ìwọ tẹ dà, ìwọ dà, ìwọ dà.
Ẹ̀yin ìlú mòye, kàyéfì ńlá kan ni mo rí o, ọ̀rọ̀ tó sì gbẹnu tán ni pẹ̀lú. Àbẹ́ ẹ̀ gbọ́ bí àwọn ọmọ gbógun méjèèjì ni mo rí o, àtọkùnrin àtobìnrin wọn. Wọ́n ní àwọn gbọ́ pé aláago láago láàrin ìlú bẹ́ẹ̀ ni wọ́n bá gbé ètùtù ní ó gorípò tí ó jọba nílùú. Mo ní bẹ́ẹ̀ ni, wọ́n láwọn ṣe tán táwọn ó gbé.
Bàbá, ẹ sọ fún wọn bóyá kò gbọ́ yé pé ìran ẹni tó bá gbé tutù ní ọjọba.
Ẹ àwọn méjì ni wọ́n.
Ó ṣẹ̀ṣẹ̀ ń yé wa ni.
Takọtabo ni wọ́n. Wọ́n ní bẹ́ẹ̀ nìkan bá gbé láàrin àwọn, ẹnì kejì yóò sì gorípò ọba. Mo wá ní bàbá yín ń kọ́, ṣe bàbá yín náà ti gbọ́ sí i? Wọ́n wá ní kí n má jẹ́ bàbá àwọn gbọ́.
Èwo ni a? Ẹjọ́ gbé. Èwo ni a?
Ọgbẹ́.
Dákun, irú ọ̀rọ̀ burúkú wo lọ mọ́ sọ lẹ́nu náà?
Tánu.
Ìwọ ni. Ṣé tí gbógun ò bá kógun jà wá nínú ìlú ìmọ̀, ìwọ ló kù tó fẹ́ kógun jà wá? Irọ́ ló pa.
Àti pé ọ̀rọ̀ tó ń sọ ọjọ́ ara wọn.
Ọ̀tún ìtumọ̀.
Ọjọ́ ara wọn. Bọ́mọdé bá ń kéwèé ságbà gbọ́dọ̀ mọ̀ sí láńgbáláńgbá. Ká wá gbọ́ pé irú àwọn ọmọ eléyìí ni ó ti àwa síjẹ ẹkùn. Ẹ dákun, bá a bá lọ dánrú rẹ̀ wò tí bàbá ẹ bá gbọ́ lẹ́yìn, ṣé wàhálà kan falẹ̀sẹ̀? Irú ọ̀rọ̀ wo lọ sọ yìí? Kò sì ní kí wọ́n ó gbé.
Lukosi, tí bá bí a máa nìwọ náà.
Ìtumọ̀.
Wọn á jẹ́ fi irú ẹ̀ lọ́wọ́ kí wọ́n náà gbà. Ọmọ ìyá méjì, ọmọ bàbá kan náà, wọ́n sì gbéra wọn, wọ́n sọ pé àwọn fi fira wọn ṣètò fúlù. Ọ ìsọpọ̀ dà bẹ́ẹ̀.
Ọ̀dà.
Ìbá sì wọ́n jẹ́ gbarú ẹ̀. Ẹ já ronú sọ̀rọ̀ yìí o.
Ọ̀tún, ọ̀rọ̀ yìí ò le. Wọ́n láwọn ò gbé. Wọ́n fẹ́ kí ìran wọn máa jọba ní ẹjọ́ gbé. Ẹ tí ó kú ní ó kú. Ẹ̀hún.
Bóò ni Lukosi àṣẹ ń sọ̀rọ̀ yìí? Onígbèsè adẹ́mu ní fún àgbè lọ́rùn mọ́lẹ̀.
Àbí o?
Ńgbọ́ bá fún lọ́rùn mọ́lẹ̀ lónìí, bá gbè bá fọ́, kí ni ó fi dẹ́mu lọ́la?
Àbí?
Ẹ́ tó bá ṣèwọ náà ńkọ́, kọ́ sọmọ káfọ̀rọ̀ rora ara wa wò. Tó bá sọmọ tí a náà lọ́ bá dẹ́rú ẹ̀ wò tó ní máa wọ́n jẹ́ bàbá wọn gbọ́, sínú wọn dùn sí. Débi pé gbógun tẹ́ ẹ wá ń wíwù, jagunjagun ni, ológun ni, olóògùn ni, ó lè bàjẹ́, ó lè tún ṣe, kò sí ní tí ò lè dánwò.
Bẹ́ẹ̀ni.
Èmi ò lọ́wọ́ sí ní ti tèmi o. Mo ti sọ pé káwọn ọmọ rẹ̀ ọmọ lọ, wọ́n lọ sọ fún bàbá wọn. Tí bàbá wọn bá fẹ́ kí wọ́n wá ṣe bẹ́ẹ̀, kó kó ọ wáyé kó wá fẹnu ara ẹ̀ sọ.
Ẹ dákun, àfikún ni. Bàbá, ó ṣeé ṣe kí wọ́n padà wá káwọ́ ọmọ sí ń bì. Ẹ sọ pé ìlú ti gbìmọ̀ pọ̀, ẹ ti fọ̀rọ̀ tó lù létí. Àwọn gbọ́ o, ṣùgbọ́n kí wọ́n padà wá kí wọ́n sì mú bàbá wọn lẹ́yìn. Wọ́n wá sọ ohun tí wọ́n sọ lẹ́yìn bàbá wọn lójú bàbá
Lójú bàbá wọn yọ̀ọ́ dà fún ọ.
Ọkútọ̀.
Ọ̀ka.
Bó ṣe rí
Ọ̀rọ̀ ti yanjú ara ẹ̀.
Àbí sẹ́yìn máa mà kó fọwọ́ ara rẹ̀ ìdálẹ́ agbẹ́lẹ́ ara rẹ̀ lórí.
Ọ̀rọ̀ ti yanjú ara ẹ̀.
Àbí
Ń dá ṣe nu.
Ó sì ní kí ni ó ṣe?
Ń dá ṣe nu.
yóò ṣe mẹ́wàá.
Láì lóògùn láyà.
Ẹni bá ní kí làá ṣe làá ṣe hàn.
Ajá tó rí ni tó ń yọ̀rù, tó wá padà rí ni tí ń gbó. Ó yẹ kí ọlọ́gbọ́n kíyèsí wípé nǹkan kan wà ńbẹ̀. Wo àti ọjọ́ tí n ti ń wọ́ ọ, tí n sì rí ọ títí dòní.
Ọmọọba, nǹkan tó pè mí fún gan-an òun gan ni ó sọ àròjọ mùsùlùkùn o.
Ó tán, ṣe rí kan bí ìgbé bá fà karùn àtẹ̀lé ní ọ̀rọ̀ èmi àti ẹ nínú ìlú wa yìí. Ṣé ìfẹ́ ti yá tán nù?
Ìfẹ́ òkùnkùn tán, ẹ̀wọ̀n náà òun òkun kòkó, ṣùgbọ́n ẹni tó jókòó tì tí ò mẹ́nu dúró ńkọ́. Ó kàn jẹ́ pé mo fẹ́ rìnrìn àjò kan, mi ì sì mọ̀gbà tí wọn ò dé.
Ìrìn àjò kì í ṣàṣe ti kú.
Ti kú ni.
Arẹwà, ikú. Arẹwà, ikú. Ah, Arẹwà.
Bàbá mi, ẹ̀yin lẹ pa wá o, torí àwọn bá yín sọ ẹlẹ́ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀gbọ́ tiwa. Ó dà.
Akíálé, ẹwà, irú èdìwọ́ ní dìyín tẹ́ fi wádìí àdó yìí?
Bàbá mi, ọ̀rọ̀ nípa tọlọ́ba dé náà ni o.
Lẹ́yìn fẹ́ jẹ mọ́jèlé, ẹ ti gbàgbé pé àdó torí ògùn wáyé. Àdó tẹ̀ ń wòye ìsàdó lásán. Àdó torí ògùn wáyé aṣíwá gẹmọ òṣèré dàkúra èèwọ̀ babaláwo ọ̀gbọ́dọ̀ jíyàn ìṣúrú àgbà ìṣègùn ọ̀gbọ́dọ̀ jẹ́bẹ́ wúri pé bẹ́ẹ̀ sì bá gbẹnu lẹ́mọ́jèlé ìwọ lọ́jẹ́ ẹ fẹ́ para yín sí mi lọ́rùn. Tí ń ti jẹ́ pẹ̀lú pọ̀ ọba. Ṣé mo nípò tí mo wà yé ọ̀tẹ̀ mi lọ́rùn ni àbíbó? Àbẹ́ ẹ fẹ́ lọ fi túláàsì gbé ipò ọba, ẹ fẹ́ fi gbé wọnú ilé yìí.
Bàbá mi, mo ti fara mi kalẹ̀ láti gbẹ́bọ ètùtù ìlú. Bá wa lọ bí mi ò dé, orúkọ mi ò lè parun, á mọ̀ pé mi ẹwà ni mo sọ ìdílé wa dìdílé ọlọ́ba ni mo gbadé wọlé.
Irú èrò wo ni bẹ lọ?
Òrìṣà ògiri o, gbéra gbéra, etí inú ni kó máa fi jẹ́, ojú àwọn èrè ni kó máa fi wò ó, etí inú ni kó máa jẹ́. Bọ́ sínú agbègbè ń. Gbogbo àṣẹ tó o bá pàǹbí tó wà ń, Olódùmarè yóò máa gbọ́ sétí, bẹ́ẹ̀ ni ó sì máa ṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Yíjú padà.
Mo ṣe èyí fún ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà ẹ̀yin aráàlú Ògìrò, ẹ ṣayé rere o.
Òrìṣà ògìrò ìṣẹ̀ǹbáyé, awo àná kùtùkùtù, awo òwúrọ̀, etí gbọ́jọ́, awo lágbẹ̀dẹ, kùrukùru ọ̀run biribiri. Wọn kì í pe tiẹ̀ kí wọ́n má jẹ́ o. Òjọ́ lóró náà múgi, òjọ́ lóró tọ́ múlẹ̀, ọjọ́ àkérèjù pọ́n bàtàgbò, ọjọ́ náà ní kanlẹ̀ pa. Èyí ti ṣẹ́. Ọmọ náà ló wá fúnra rẹ̀, tó wá fúnra rẹ̀ lẹ̀ kún nǹkan ẹbọ ẹsẹ̀ yìí níwọ̀n. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí ní kùtùkùtù tẹ́ ẹ fi gbà á, tẹ́ ẹ fi tọ́ka sójú fa wípé bẹ́ẹ̀ ni kó rí, èsì ìwọ̀ ọ̀run ẹ mẹ́sìbọ̀ ẹ mẹ́sìbọ̀. Dúpẹ́ o, dúpẹ́ o. Tógun bá ṣẹ́tán là kájàǹkóró, èyí ti dàjàǹkóró tó ní dùgbẹ̀dùgbẹ̀. Mo dúpẹ́ o Olódùmarè, mo dúpẹ́ o.
Tó gbógun ìlú kí ọ o, Wọ́n ní ká kí ọ ká ṣe ọ́n pẹ̀lẹ́, òkú ọ̀rọ̀ ọmọ o. A ní rírú ẹ̀ mọ́. Àwọn aráàlú ó tì ọ́ lẹ́yìn.
Àṣẹ o.
Nǹkan ò ní ṣe ọ́, kò ní ṣẹ̀mí rẹ̀. Lágbára Elédùà, ọmọ náà padà yọ wá san. Bẹ́ẹ̀ ni ó ṣe rí. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú àtẹ̀mọ́ra o. Ẹ kú àtẹ̀mọ́ra o.
Gbógun gbógun, gbogbo òlù ní á kí ọ ká sí ọ́n pẹ̀lẹ́. Elédùà ó dùn tí o. Elédùà ó wà pẹ̀lú rẹ. Àti wípé ọmọ náà sọkàn akínni, báwo obìnrin ti í ṣe nù. Àìfẹ́ kíyà kan tọ̀pọ̀ lé à, àìfẹ́ kíyà ó jìá. Elédùà wà pẹ̀lú rẹ o.
Ẹ ǹlẹ́, ẹ kú àtẹ̀mọ́ra gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan o. Ọmọ ẹni èkú o, ìyàwó èèyàn ò ní lọ. Èyí tó bá kú nú ọmọ ẹni kì í ṣe tẹni ni. Ẹ gbọ́ kan kú mbẹ́. Àti wípé gbogbo nǹkan láyé yìí ìtàn ni, ìjọ kan ní sì í bẹ̀rẹ̀. Olúgbọ́n tá ń pariwo rẹ̀ nílẹ̀ Yorùbá, ó fi tàn lọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni tàrẹ̀sà náà. Ọ̀ràngún lè lọ́ọ̀gbẹ́yìn, ìjọ kan làwọn náà fi ń tá a fi ń fi hàn dásà nílẹ̀ Yorùbá tí wọ́n fi lọ́lẹ̀. Ọmọ yín ṣe bí ọkùnrin, ó ṣe bí akin. Obìnrin ni, ṣùgbọ́n wùwà ọkùnrin, ó sì ṣe tí orúkọ rẹ̀ ò fi ní parẹ́ nínú tàn lẹ̀ láyé àti láíláí. Ẹ wò ó, ẹ kú àmùmára lẹ́ẹ̀kan sí. Ìlú wa ní kẹ́ ẹ múra o, ẹ gbáradì, oyè kan lè yín náà nù, kẹ́ ẹ múra ọba jẹ ní láàárọ̀ ọ̀la, kẹ́ ẹ fọmọ oyè lẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ ètùtù lórí rẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé mo dúpẹ́. Níbi gbogbo òlù náà rèé, ẹ ṣeun, ẹ kú bá ń dárò ara mi. Ń tọ́ lọ́kú ti lọ. Ọ̀bẹ gímọ lọ́wọ́ mọ́sọ̀bẹ lójú ọpẹ́ ọ̀padà. Adéṣẹwà ọmọ mi ṣèṣe akínní títí láéláé ní mọ̀ sí rántí ọmọ mi lọ́kàn àyà mi.
Kò ṣeé gbàgbé.
Ọba tó jẹ tó fi yùn lọ́lẹ̀, orúkọ rẹ̀ ò ní parẹ́. Èyí tó sì jẹ tó fi dà lọ́lẹ̀ títí láé náà láàmú rántí ẹ̀. Ẹ ṣe ànífirú ẹ̀gbọ́n o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, kú àtẹ̀mọ́ra.
Ajítòní.
Ọ̀tọ̀ lórí.
Ìfẹ́ rẹ ti fẹ́ pa mí.
Ó ti di dandan kọ́ pọ̀.
Mo ṣe ń làágùn tí mò ń fẹ́ra mi. Dúró, bàbá yìí ń bo ni máa lọ táyì tí ì fi gbélé.
Ebi wọn náà máa pàláwo lọkọ mi.
Aláwo orú èwo?
Aláwo lọkọ mi, ọkọ mi ò sí lẹ́gbọ̀ọ́. Ọ̀dọ̀ làwọn tó dé. Ọ̀dọ̀ làwọn tó dé. Àjàgbá ara wa
lónìí. Kankan lé fáwọn èèyàn ni àbíkọ́ máa lo òkè ta lọ́ máa dífá.
Ó mọ̀ pé a ti dàgbà awo.
Àṣàbí sọ pé mi ò lè ṣàdéhùn mọ́ mo ṣe ń bọ̀ wá gbowó ńlọ mi, ǹjẹ́ o ra tí mo ní ó fi rà.
Mo ti ra lẹ̀kẹ̀ síbi.
Bẹ́ẹ̀ mi.
Mo ti ra sọ tí ọ̀rẹ́.
Tòní ọ̀rọ̀ rẹ̀ fẹ́ sú mi. Ìfẹ́ rẹ̀ ti fẹ́ pa mí kú.
Dandan ni kò pọ̀.
Tí n bá wà níbi n bá ti ń kọbè lóko báyìí, màá lájí tó ní èmi o. Káì olólùfẹ́ mi o. Ìwà máa wọ́n bá wà, máa bá sùn àwọn màmá rí.
Àṣàbí, Àṣàbí ogun ti dé o. Bàbá ti dé, bàbá ti dé, ọ̀rọ̀ ti dé, bàbá ti dé.
Òkété yín gbàgbé ìbòsí, ó dégbà tẹ, ó ká ọ lérí. Ẹ̀yin náà bá nú yín sọ̀rọ̀ ẹrù dáadáa lọ́kàn yín, ṣé ń tẹ́ ẹ ṣe oṣù dáa.
Ọkọ mi Àlàbí, èṣù ní, èṣù ní.
Èṣù ní kíni?
Èṣù ní. Ẹjọ́ ẹ dáríjì wá. Àní ṣe bẹ́ẹ̀ mọ́. Ìyáálé mi
ẹ sí mi, ẹ sí mi, mo mọ tí mo lè ṣe fún yín tí ó kó bá gbèsè ayé yín, tí ó sì kó bá ọkùnrin tẹ̀ ń tẹ̀lé náà. Mo mọ tí mo lè ṣe.
Àní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ dákun, mo fò sọ ògì rọ́bẹ̀ yín àtàwọn alálẹ̀ yìí balẹ̀ mẹ́dọ̀ọ́jẹ́ wá. Àní ṣe bẹ́ẹ̀ mọ́. Ògì la fi bẹ́yìn. Àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ọmọ náà, ọmọ náà, òòṣà ògìrò lẹ́ẹ̀ fi bẹ̀ mí. Ẹ ti mọ̀ pé kò sí bẹ́sùn náà ṣe lè le tó tó bá ti fẹ́ mú bínú lọ. Tó òòṣà ògìrò nìkan so òun ló lè pojú ẹ̀ṣẹ̀ bẹ̀dà. Wọ́n mọ̀ pé ibi tẹ́ fẹ́ káyìn ẹ̀rọ sí náà nù. Ẹ ti mọ̀ pé òòṣà ògìrò nìkan òun àṣírí àṣẹ tá a lè fi béèrè ẹ̀bẹ̀ tó wúwo lórí ẹ̀ṣẹ̀ tó wúwo.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ẹ máa ṣe ǹṣó. Ẹ gbọ́, ẹ máa ṣe ǹṣó. Mo dáríjì yín, mo dáríjì yín, mo dáríjì yín. Ṣùgbọ́n ìjọ́ tẹ́ ẹ bá tún ṣerú ẹ̀mí, tẹ́ ẹ bá tún ṣe mí, àwọn òbí yín wọ́n ò rí yín, èrè ni wọ́n pè.
Àdìsí rẹ̀ mọ́. Àṣàbí. Ìwọ náà kọ́, ìwọ náà kọ́, ìwọ kọ́ ní máa sẹ́ni.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú ilé.
Ẹ káàbọ̀.
Ṣé mo bá yín dáadáa?
Ìjọ mẹ́ta.
Ẹ ǹlẹ́ o, òun èmi náà ni.
Ẹ̀yin la rí.
Èmi ni, èmi lẹ kúkú rí, ẹ méjì ọyá ìlẹ́nu. Ààyè mi lẹ rí, kì í sòkú mi.
Àdúpẹ́.
Ẹ ń wò pé ọjọ́ ti pẹ́.
Wà lẹ́nu ìyá wa o.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àmójúbà mi. Ẹ wá fọkàn yín balẹ̀ o. Ṣé rí ní dé tí mo dé tí mo wọnú ìlú wa yìí, ìrọ̀rùn ti dé nù ìlú wa. Èso ògìró ti wọnú ìlú báyìí àti lọ́ba. Gbogbo ohun tó sì ti nù á pátápátá nínú ìlú yìí, òun ló ti dẹ̀yìn bọ̀. Ṣé tí wọ́n fẹ́ gbọ́, ààbò gidi tó péye ó tún ti kún ààbò sí nígbà tí mo dé yìí. Kò séwu nù ìlú mọ́, ẹ fọkàn yín balẹ̀.
Àdúpẹ́, ẹ káàbọ̀.
Ẹ kú àmójúbà mi. Ẹ ṣeun o, ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣeun o.
Ẹ kú àníyé o. Ẹ káàbọ̀ o. Yóò
Baálé, wàhálà ṣẹlẹ̀. Ọ̀rọ̀ dénú ìlú wa yìí.
wá wá ní sùúrù ọjà o sì ní ọ̀ràn dé ọ̀ràn dé. Èwo ni wàhálà tó wá kà wá ń bẹ̀? Ẹ bá àwọn ìlú mòye ló ní wàhálà bẹ̀.
Ẹ máa wo baálé mi pé wàhálà wo ló ṣẹlẹ̀, wàhálà wo ló ṣẹlẹ̀. Nígbà yẹn wí bẹ́ẹ̀, ọmọ sókun ló tí a fi ṣètùtù ní ìlú kọ́.
Èyí ojú àwọn ìlú mòye lélẹ́yìn kì í ṣẹjọ́ tiwa yá ọ̀kẹ́, kì í ṣẹjọ́ tiwa.
Baálé mi, baálé mi, ẹ sọ̀rọ̀ wípé ibi tí erin méjì bá ti jà, kó kọ́ bí ọmọ ní gbẹ́ni mọ́ láéláé. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ báyìí. Ẹ kò tọ́ ni.
Àwọn aráàlú ó kó ayọ̀.
Àṣepa.
Bàbá.
Àṣepa lóye.
Mọ̀ ń jẹ́.
Ẹ sá kú múra.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ẹ kú múra. Ẹ àwọn tí wọ́n kọ̀ tí wọn ò gbé sàkọlẹ̀ wá fún àyè, ojú wo la máa fi wúra wa o? Àbí kí la ṣe lórí ọ̀rọ̀ wọn o?
Mo gbọ́ bàbá, ẹ sì tún káwọ́ àkẹ́yìn. Kílẹ̀ ń wí? Ẹ mọ̀ wípé bá a ṣe fi súná tà ń finú wọ̀bẹ̀ lọ́dà. Bọ́wọ́ ẹni ọba sì bẹ́ẹ̀kú da àìbéèrè ikú tọpa bàbá ẹni.
Ó jèrè,
Ọwọ́ wa bẹ́ẹ̀kú dànù. Á fi mú wọn fọn fèrè.
ó jèrè. Wá wò, wá wò, baálé ẹgbẹ́jọdá, baálé ẹgbẹ́jọdá tó ń wò, mo wá ránṣẹ́ sí i, ọ̀gbọ́n bí ó lóun ọ̀ráyè kò sì wá. Ẹni tó jẹ́ pé máa ń ṣe sójójójójó lẹ́yìn mi ni ọwọ́ àdìsìn kò dá mi lóhùn, wọ́n ràn ró.
Ọ ń bọ̀ àfàyà rẹ̀ gbolẹ̀ ń wájú wa.
Òtítọ́ wọ́n dájú o, wọ́n dájú o.
Ẹ wo fi tiẹ̀ lẹ̀. Ẹ dájú. N ò sùn látàná o. Ẹ gbọ́, àìsùn ni
Ẹ máa wọlé
Ẹ ǹlẹ́ o.
mo ṣe mọ́.
ẹ lẹ́ o,
Ẹ káàbọ̀ o.
Ó èmi náà ni.
Bí ọba.
Èmi ni mo lọ ọmọ bọ̀ wọn bọ̀ wọn jẹ́, èmi náà lẹ́ẹ̀rí, kì í ṣòkú mi, alàyè ni mí. Kì í ṣòkú. Ó wò pọ́jọ́ ti pẹ́ àbí? Àmọ́ rí bẹ́ẹ̀.
ọdún kẹta la wà yìí.
Bẹ́ẹ̀ ni. Ẹ kú ilé, ṣé mo bá yín dáadáa?
Ó jàre, àdúpẹ́.
Mo kí ń tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí ń tológun tológun. Ẹ̀yin olóyè, ẹ ṣe ẹkú àmúlé lọ́wọ́ o. Ẹ wo, mo lọ mo bọ̀, mo dé gẹ́gẹ́ bí mo ṣe wí lẹ́ẹ̀kan. N ò lọ lọ ẹja tó lọ tí ò dé inú ibú, n ò sì lọ lọ akàn tó lọ tí ò dé sàlẹ̀ odò. Mo lọ mo múre bọ̀ ni. Mo dé togun-togun, mo dé togun-togun ni. Bẹ́ẹ̀ ni owó ń bẹ ńlé bàbá tó bí mi, ògùn sì ń bẹ pẹ̀lú. Bẹ́ẹ̀ bá lówó òtẹ́rù, ètí ò fi tanná ló mú. Gbogbo ntẹ̀yàn máa wá láwárí nírìn àjò pátápátá, gbogbo ẹ̀ pátápátá òní mo ti wá tí mo ti rí. Ojú mi ti rókun, ó ti rọ́ṣà. Bẹ́ẹ̀ ni mo wí. Ẹ̀yin olóyè, mo ti mú èso ògìrò bọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ olúwawo àgbà ńlá, mo ti sọ lọ́jọ́ síbẹ̀. Káyìn olóyè yòókù ká ẹ lè mọ̀ pé mo ti dé ni mo ṣe wá kí yín kú lé.
Ọ̀dà.
Ká ẹ wá mọ́jọ́ tẹ́ mọ́ bá wọ̀ lófì.
tí ó gorí ìtẹ́ bàbá rẹ̀. Ẹ̀yin náà yẹ ká ẹ ti rójú ìjà ńlá sí. Ó yẹ ká ẹ ti rí wípé lílọ tí mo lọ mo ti dé, èmi gan ti ń múro yèé lẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ẹ rí pátọ́ba tẹ́lẹ̀ láì tí ìjọba òní mi.
bẹ́ẹ̀ni,
Ṣé wá rí dídé tí mo dé yìí, ààbò tún ti kún ààbò sí nínú ìlú yìí ni. Ẹ̀yin náà ẹ wo ẹnu ilẹ̀, ẹ wo ẹnu ọkọ́, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ nínú ìlú yìí mọ́. Èèrà ò ní àárín inú ìlú yìí ká mọ gbádùn ló kù.
ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ǹlẹ́ o, ẹ máa wọlé o, ògùn ọmọ dọ́wọ̀ fún yín o, ẹ ní ṣubú o, ẹ káàbọ̀ o. Ẹ bọ́ bá rí bẹ́ẹ̀, ẹ rèé fi ara lélẹ̀ díẹ̀, ẹ fara lélẹ̀, ẹ rèé fara lélẹ̀, ẹ ṣeun,
Mo ní ìyọjú sí náà. Ọ̀dà olóyè.
Ẹ dákun, ẹ ní ẹ ti fi èso sí ọ̀dọ̀ Olúwo.
ẹ káàbọ̀, ẹ lẹ̀.
Bẹ́ẹ̀ ni ń bẹ lọ́dọ̀ olúwo ńlá.
Ti dà, ti dà bí ọyẹ ó wà náà nù.
Ẹ ṣeun o, mo dúpẹ́ o, yóò yẹ yín o, ẹ ní ṣàṣetì o, ìlú òun ò ní bàjẹ́ o.
Ẹ ṣeun, ẹ máa wọlé o, ẹ máa wọlé o, àṣẹ o, àṣẹ o. Iná jó dórí kókó wà yìí, iná jó dórí kókó. Wàhálà dé, wàhálà dé, wàhálà dé.
Tí ò sí tẹ̀mí wàhálà mọ̀ tí bàbá, wàhálà kankan èdè, kí ló fẹ́ fa wàhálà?
Ẹ ṣé nísìnyí ẹnì tó ti lọ láti bí ọdún 3 tó sì jẹ́ pé torí nǹkan kan ló fi lọ, ó sì lọ, ó mú nǹkan ọ̀hún bọ̀, ní tí gbogbo wa ń retí náà ló mú bọ̀ yìí, ó sì lọ fún olúwo ńlá lọ́hùn. Àbọ̀ ọ̀gbọ́ àkínlá wàá ṣe, ẹnìkan ló sì fọmọ tiẹ̀ náà lẹ́yìn. Kí ló dé, kí ló gbé wa ń sùúrù lọ? Kí ló dé tá a ṣe sùúrù gan-an tá a fi rèé efi kanjú jádà lẹ́ẹ̀kan?
Ẹ dákun, sáà tí ì ṣe sùúrù tó, sáwà ò tí ì ṣe sùúrù tó fún odidi ọdún 3 kéèyàn lọ kámọ́ra bọ̀ rẹ̀ kórìí tí ọba ó sì wà lófìfo.
Sùúrù wa ò tó.
Àwa ni ẹ wàhálà dé, wàhálà kankan ò dé. Ń tèmi kàn mọ̀ ni pé ẹ wò mí, ẹ wò mí dáadáa bí mo ṣe wà yìí. Àgbà niyín, ẹ tóbi jù ń lọ, èmi ò lẹ́ran la, bẹ́ẹ̀ lẹ sì lè gbọ̀rọ̀ ara jù mí lọ. Níbi ẹ bá yanjú rẹ̀ sí, ibi ire ni o. Èmi ò lè fẹnu sí ká sọ fún gbógun pọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ má jẹ́ àtanra wa lẹ́ni tó fi ọmọ tiẹ̀ lẹ̀ tá a fi kẹ́bọ kétùtù lọ́n lù yìí ká wá pé ọ̀jọba mọ́. Ó kọ́ kí n láà pẹ̀lú eléyìí. Wọ́n lọ ṣe sùúrù ni o.
Àkọ́dà ọ̀rọ̀ tó sọ̀rọ̀ làákàyè ni, ọ̀rọ̀ tó sì mọ́gbọ́n lọ́wọ́ ni pẹ̀lú. Àmọ́ ẹnì tó lọ náà tó náà wéṣọ lọ tó sì mú èso ọ̀hún dé, sọ̀rọ̀ mi ti yí ọ nísìnyí, nítorí kílùú ó lè tùbà kó tùsẹ́ náà ni. Atẹnìkejì náà tí òun náà fọmọ rẹ̀ náà kalẹ̀ náà, kílùú ó lè tùbà kó tùsẹ́ ni. Orin wo làá wà kọ́ sí gbẹ̀dú báyìí?
Olóyè, ẹ pé ọlọ́ọ̀tò.
Wọ́n rè tó.
Olóyè, ẹ pé ọlọ́ọ̀tò. Gbogbo ìgbà tọ́ba tó fẹ́ jẹ yìí bá kú ni ó tó kàn wọ́n kí wọ́n tọ́jú èso tí wọ́n mú bọ̀, kí wọ́n tọ́jú rẹ̀ parambi wọ́n tọ́jú rẹ̀ sí. Kéèyàn ó kú ọ̀run àpáàdì ó sàn ju kéèyàn ó kú ọ̀run gbógun lọ. Gbógun a máa ṣèyàn kékeré bẹ́ẹ̀. Ẹ̀yin ẹni ọ̀fọ̀ ọmọ rẹ̀ lẹ̀ tá a fọmọ rẹ̀ kẹ́bọ kétùtù kú ònú ìlú, tá a sì ti sọ pọ́ ọmọ rẹ̀ míì ọjọba ká wá pé ò rí bẹ́ẹ̀ mọ́, bóun ni ó sì rí lára wa. Kí wọ́n tọ́jú ètò òwúrọ̀ ni o.
Àìṣe báwọn àpé gbọ́n ni ẹnìkan yìí pé gọ̀ bọ́ ọ bá ní kó o wí báwọn sọ̀rọ̀ mi yọ, á ṣẹ̀ á ṣẹ̀, nítorí wípé ní bá a bá gbé lọ tá a bá gbé bọ̀, ẹnì tí ń bẹ lójú ọ̀nà rí.
Mo mọ̀ pé kí wọ́n tó dákọ̀ mi láàrin àwọn olóyè yóò tó 3 sí 4, ọ̀tún wọn kọ̀kọ́ mú. Kí wọ́n tó wá dákọ̀ tèmi, ń ti fìlú ilẹ̀. Bàbá,
Ṣé ọwá ń lọ ni?
mo ń padà bọ̀.
Ọ̀ ń lọ. Wàhálà dé, a ti ṣe irú èyí ṣe lédùá, n ó ṣe sọ̀rọ̀ mi sí báyìí. Ṣé ẹni ọwọ́ èso òwúrò lọ tó mú dé láàpẹ́ òṣèré ni?
Omi ló mú bọ́lé afárá ìgbín tó dẹ́sẹ̀ òkòkò sọ́run. Adébáfà tàgbà kórìkórì níjọ́ wọn ni wọ́n pa ìyá ilẹ̀ gbé. Àgbẹ̀gbọ́ àgbẹ̀fọ́lọ́lẹ̀ kò lè dá. Ọ̀rúnmìlà gbọ́ bàbá fàbẹ́lẹ̀ wọn ò lè fáríwá. Bàbá ránṣẹ́ pé àṣẹ ọmọ nídẹ̀ òun àti òun ìmàgbò. Ó ní ilẹ̀ tí ajá bá wà orí ara ẹ̀ ní wálé o. Ilẹ̀ tájá bá wà orí ara ẹ̀ ní wálé o. Nílùú wo ni ẹ ti ṣerú ẹ̀? Ìlú wo ni ẹ ti ṣe bẹ́ẹ̀ kẹ́ ti mú jẹ? Níṣojú yín abẹ́rẹ́ mi ṣe rárá ọ̀rá adé òkòkò mi rẹ pọ́nrọ̀kọ̀dẹ̀ yìnbọn. Ṣé wọ́n wà lájúlẹ̀ kí n tó gbé ládìí ọ̀padà wá gbé mi lé gẹ́gẹ́ lẹ́dẹ̀ẹ́ yìí? N ò ní gbà, n ò ní gbà. Àjìhún oore ibi kẹ́kọ̀ọ́ dé. Tèmi ti jẹ́. Ẹ má fẹ́ tọ́ mi dùn mí bẹ́ẹ̀ yẹn bá dẹ́rù rẹ̀ wò ẹ̀mí rẹ̀ ọ̀tàn sí. N ò ní gbarú ẹ̀, n ò ní gbarú ẹ̀. Ẹ wá tẹ̀lé mi lọ ni o. Ẹ tẹ̀lé mi lọ ni o.
Ẹ̀yin lẹ̀ bá kan wí kọ́mọ lẹ́kùn lẹ̀ kọ́nà gbọ́dọ̀ yẹn kọ́nà àmọ́ lọ́wọ́ àmọ́ lẹ́sẹ̀ ẹ wo bí òtútù ẹgbẹ́ mù sí lónìí ibi tó tún dé kẹ́ gbọ́rọ̀ mi sí o. Yèyé ló sà, yèyé ló sà, yèyé ló sà. Ajá rẹ ló wọ́n sọ dẹ́kọ́, àpọ̀nrín rẹ ló wọ́n sọ̀rọ̀ mọ̀jẹ̀. Ẹyẹ kẹyẹ tọ́ba lọ́wọ́ fìyẹ́ paná ewúrì yọ̀dà pàṣẹ ìjàkùmọ̀ rẹ ti dùbú ẹ̀kọ́ lónìí ọ̀dà bọ̀. Ó dijọ́ ọba tó ọmọ ojúṣe òkú tó ọmọ ibi tí ọkà mi ti rọ́rọ́. Orókòrò ń bẹnu apọ̀dẹ kú lákàpọ̀ gbogbo àrùn.
Àròkọ yìí ìdí akọ rèé tí gbógun òun ló fún gbígun lérí gbà tábò rèé ó fún àjíhùn ó ti yé ọ.
Ó ti yé bàbá. Àmọ́ bàbá mi, wọ́n ní làhán mi bàtà kí ló tún fẹ́. Àwọn àròkò méjèèjì yìí kí ló túmọ̀ sí?
Tó bá yí ọ kó tó lọ kò ní jọ lójú tó o bá mọ̀ tán ìwọ kó lọ ọgbọ́ fún ààrẹ ló rà bọ̀ rẹ̀ iṣẹ́ tá a rán kọ̀.
Kì í pa ikọ̀.
Bóyá àfírà takọtabo ní o. Òun náà ti rí i pé ọwọ́ fún òṣùṣù aṣọ funfun fún peace.
Ìyá wa o, ìyá wa o.
Ta ni o? Ọmọ bàbá. Lẹ́ o, bàbá ńkọ́?
Bàbá wa.
Sí òsì mo rí ọ o.
Kó má bàa sí náà ni. Bàbá ló ní kí n fi àròkò yìí kí n fún yín.
Ọ̀dà kò burú, sọ fún bàbá ó ní mo ti gbọ́ ọ. Kárẹ̀ kọ́ bá ń kí ọ. Ní ọkọ̀ wọn lára. Lẹ́ o.
Èyí ti ṣe ẹmú wò lójú ìwé ìtàn ẹgbẹ́ yẹ̀ wò ẹ̀yin méjèèjì ṣoṣo méjì níyín tí ò gbọ́dọ̀ fojú kanra wọn tí ṣoṣo méjì bá forí kanra wọn yẹ̀gẹ̀ ó yẹ̀ alábẹ́ lọ́wọ́ abẹ́ ọbẹ̀ ìtàkùn ọgbàlẹ̀ gbọ̀ngbọ̀n ẹ̀mẹ́rin ìgbà kó mìíràn tí yóò wọ̀n òun jẹ́ tàkùn wọlé ẹni ọ̀dára rẹ̀ tẹ́ ẹni tẹ́rí ní ọ̀ka èyí ọ̀tọ̀ níjọ̀gbọ̀n ẹ má fàdà ní wàhálà ayé wúwo ojú yín lọ ẹ ṣe ní mèsì mẹ̀dọ̀ ẹ já ṣe ní pẹ̀lẹ́kùtù kó má bàa bá ń tọ́ da jẹ́ kó má bàa bá ń tọ́ da jẹ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bàbá, èmi ò ní ká kí dídìrín ọmọ sùn rárá. Tèmi ni pé kọ́mọ̀ ti kìrán mi, kí wọ́n mọ̀ fi ẹ̀tọ́ tèmi dùn mí. Tí a bá ní lọ́kàn pa àwọn fẹ̀tọ́ mi dùn mí yóò dìjà. Èmi ọba ọjà o.
Èmi o. Bàbá, ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yóò mọ̀ lè. Ẹ wò ẹni ọgbẹ́ kòtò kò kúkú gbẹ̀jì. Bẹ́ẹ̀ lẹni ó sì kónú rẹ̀ kọ̀dá lápá. N tí ń bẹ́lẹ̀ yóò le rárá. Ṣé bí torí kẹ́mi ọmọ bá jìyà ni mo ṣe yámọ́ jìyà lọ́fà? Èmi ò wá gbọ́dọ̀ yámọ́ jìyà lọ́fà tán kí yóò tún máa wá fi mí somi mu. Ẹ wò bàbá, ọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ dàbí ọ̀rọ̀ àgbẹ̀ afẹ̀rúkọ́ kásán. Ẹ̀rù kọ́ wá sórí igi kò tún rọ́sàn mu. Kí wá lèrè? Ó ní ká ẹ sọ fún kinní burúkú ní ká ẹ bá sọ̀rọ̀. Bọ́bá ti yọ̀ǹda fún mi tó filẹ̀ fún mi ìjà ò sí mọ́. Ṣùgbọ́n ìfilẹ̀ rẹ̀ àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ jẹ́ ká ronú dáadáa. Ẹ rántí pé ìlú tá a wà yìí èèwọ̀ níjà, ìjà lè wọ̀. Ẹnikẹ́ni tí a bá takora wọn tó bá ti lóhùn lé nú, ó ti léèwọ̀ nú. A jẹ́ pé tí n bá fún ara mi pé kẹ́nìkan nú ẹ̀yin méjèèjì kọ́ yẹ̀ bá fúnra wọn kẹ́nìkan ló gbà ẹ̀ nígbà.
Mo mọ̀ pé yóò fi ilẹ̀ fún mi ni.
Mo ti filẹ̀ fún ìwọ lọ gbà. Ọmọ pé náà ló lọ́wọ́ rẹ tí mo ti fún ọ. Bàbá, èmi ò ní nǹkan kan tẹ́mi ò filẹ̀ fún yàn o. Bẹ́ẹ̀ bá ti bóun sọ̀rọ̀ tó filẹ̀ fún mi ìjà ò sí mọ́. Ẹ mo yọ̀ǹda, ìṣe ní yọ̀ǹda fún ọ.
Ọ yọ̀ǹda, ọ yọ̀ǹda. Bàbá ẹ wo, odidi ọmọ ni mo fi kí ọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ń pẹ́ tó fi kí.
Mo ti díjú, mo fẹ́ bẹ́ẹ̀kì béèyàn bá dúró sígi wọ́n bẹ̀ mọ́.
Gbọ́ jẹ́kẹ́kẹ́ rí ọlágbádá iná kárí. Ìwọ tí ẹ̀jẹ̀ ká mọ̀tẹ́kùn rí ọ sábà tẹ́ ẹ̀jẹ̀ ká wò ó. Ìjì ọmọ pé bọ́lọ́ǹgì ní mi bá sábà tẹ́ kìsà ẹgbẹ́ ẹ̀tajà tẹ̀rẹ̀ kí ṣe jẹ́ wò.
Ibi táyé mi lọ a ò mọ̀.
Bàbá mo rí iná.
Ibi ayé mi lọ a ò mọ̀.
Oníbo láyé mi lọ ṣẹ́ mọ̀.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ká wọ́nà láti gbégbá orókè onípẹ̀kun sí.
Ẹyẹ ò sọ fẹ́yẹ kókò ń bọ̀.
Ibi ayé mi
Ìyá ò finú hanra wọn o. Ibi ayé mi lọ a ò mọ̀ o. Ìwà ọ̀dàlẹ̀ ìyẹn gbáyé kan. Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Èmi la tún rí gbọ́ o. Ẹ ká lọ gbàgede ni ẹ bá dé gbàgede ẹ mọ̀ ń tẹ́ rí gbọ́.
Ẹ̀jẹ̀ sílẹ̀ olóǹkà. Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Kẹ́rẹ́ o,
Ìwà ọ̀dájú lọ́wọ́ ènìyàn.
kẹ́rẹ́ o,
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
kẹ́rẹ́ o,
Sẹ́ni tó ṣe é gbọ́kànlé láyé.
kẹ́rẹ́ o,
Òwú funfun ṣèwádìí dúdú.
Èwo la tún rí gbọ́ o.
Ibi ayé mi lọ a ò mọ̀ o. Ìgbẹ́ ewúrẹ́ nídìí ọmọ nìyí. Ibi ayé mi lọ a ò mọ̀ o.
kẹ́rẹ́ o,
Nínú ẹsẹ̀ méjì tí ayé ní o.
Ṣé ò sí?
Ibi ayé mi lọ
Ṣé àpọ̀jù báyìí lọ mọ́ nínú ìlú ni?
Ẹ bó bá parí
a ò mọ̀ o.
Kálukú
tìbí ìtàn
Ayé ti ká
gba oko lọ.
mẹ́sẹ̀ lé iwájú lọ́hùn.
kan sókè ṣoṣo.
Gba wa tá a kù kí n tó bá sọ ni orí ojú agbọ́.
Ibi ayé mi lọ a ò mọ̀
Bóyá òjò rà ti mú wa, a lọ jábọ̀ fún wọn.
Ẹ jẹ́.
Àyẹ̀mọ́ tí ẹ ní ẹ má bínú.
Dànìdànì báyìí
Ẹ ṣeun o, kálukú abití ẹ lá, àgbà àbíkú bòńdè lọ́rùn. Àwọn àpapọ̀ òjòyè ni wọ́n gbé èmi ẹrú àgbà láago ni wọ́n gbé ń jáde. Wọ́n ní kí n sọ fún yín o, ẹni tí ó bá lo oko lo oko, ẹni tí ó bá lo odò kó lo odò. Torí pé ní òwúrọ̀ ọ̀la gbógun àti àdéhùn ọ̀làwọn ò fi ìjà pẹ́ẹ́ta. Wọ́n sì mọ̀ yí pé ẹni tí ó kú ó kú, ẹni tí ó ṣẹ́kù ó ṣẹ́kù. Wọ́n fẹ́ ba àṣà lẹ̀ yìí, mọ́jẹ̀mú lẹ̀ yìí, wọ́n ti láwọn ọba jẹ́. Àwọn dojú gbogbo àṣẹṣe, àwọn dojú ẹ̀ bolẹ̀. Nínú àwọn tí ó ṣẹ́kù ó làwọn ó sì wà. Ìmọ̀ ti yín o. Ẹbí fìlà tẹ́tí tú o, adúpẹ́ o. Kẹ́rẹ́ o, ẹyin.
yìí o.
Elédùn àmọ̀sánú wa. Kẹ́rẹ́ o, ẹyin.
Lórí ọ̀rọ̀ Olúwa yìí. Àbẹ̀wò ni ò ní ariwo ọ̀la àjàgbọ́n.
Kẹ́rẹ́ o, ká fọ̀rọ̀.
Bàbá. Ṣé ẹ̀yin ò rí pé ìdílé Gbógun àti ìdílé Àjíhùn wọ́n fẹ́ ba àṣà àti ṣẹ̀ṣẹ̀ tá a dé bá lẹ̀ yìí dẹnu? Tó jẹ́ pé nílùú Ògìrò, ọmọ Ògìrò méjì ìyí tí wọ́n rí kí wọ́n ṣe fúnra wọn, wọn gbọ́dọ̀ dojú ìjà kọra wọn báyìí. Bẹ́ẹ̀ ni kọjá àbínú. Wọ́n wá pé àwọn wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá ń kéde pé àwọn tó fẹ́ dojú ìjà kọra wọn.
Bẹ́ẹ̀ ni gbogbo àná la mọ̀ bẹ́ẹ̀.
Tí wọ́n fẹ́ kí ìlú yìí kó dojú bolẹ̀ pátápátá ni.
Tó sì jẹ́ pé ibi tí erin méjì bá gbé jà koríko bí ọmọ tún gbọ́dọ̀ gbérí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mò ń lọ abà náà ní lọ́la tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Àgbàlagbà ni yín bàbá. Nígbà tẹ́yìn àgbà bá wà fìlú lẹ̀.
Àwọn ò tiẹ̀ lè bá wọn nípìn burúkú.
Àgbẹ̀ wà lọ́jà kó lọ́mọ tuntun wọ̀ bàbá.
Ayé mi lọ a ò Ibi ayé mi
Ṣé gbogbo àgbà wa nù ni? Àgbà tó ń kékeré rẹ̀ tó fi ṣe lágbálágbá. Ó wá dàgbà ẹ sọ pé bóun ní gbèsè ayé rẹ̀ sí ẹ̀mọ̀ pátì kékeré ló ti ń bá bọ̀ báyìí.
Níbo láyé mi lọ Ibi ayé mi mọ̀ fẹ́ yẹ
Àwọn àgbẹ̀ ilé yìí sàgbà tí yẹn fi lulẹ̀ ilé àwa ọ̀dọ́ ọ̀la rẹ̀ k'Elédùmarè ó kún alọ́ kalẹ̀ tún lù ṣe.
Ibi
Bẹ́ẹ̀ bá sá lọ àwọn òní kò ńlẹ̀ yìí.
Àṣẹ o.
Torí pé ẹ jẹ dúdú bẹ̀, ẹ sì jẹ oyin bẹ̀.
Ọmọ ìyá ò finú
Àjọjẹ náà ni èyí tó délẹ̀ yìí náà àwọn ẹ nínú ẹ tó yanjú ẹ̀ láwà. Ẹ máa sá lọ gbogbo ẹ tó wá wá ní wá ní àbí
Elédùn ọ̀sán.
Ìyẹn gbáyé kan.
wọn náà sàkó ni.
Ibi ayé mi lọ
Ẹ mo wọ́n ní kò wúlẹ̀ lóko ebi kò lóko.
Sílẹ̀ kó ló ń kà.
Ló bá dá sí.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ló bá dá sí.
Ìwà ọ̀dájú lọ́wọ́ ènìyàn. Ibi ayé mi lọ a ò mọ̀ o. Kò sẹ́ni tó ṣe é gbọ́kànlé láyé. Ibi ayé mi lọ a ò mọ̀ o. Òwú funfun ṣèwádìí dúdú. Ibi ayé mi lọ a ò mọ̀ o. Ìgbẹ́ ewúrẹ́ nídìí ọmọ nìyàn. Ibi ayé mi lọ a ò mọ̀ o. Nínú ẹsẹ̀ méjì tí ayé ní o. Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Bàbá olóyè, bàbá bàbá, níbo ló dà?
Ayé ti ká kan sókè sókè.
Níbo ló dà?
Ní bọ́rọ̀ ìlú ìṣerí náà ni.
Ilẹ̀ mọ yín ẹ̀ níbi rè àṣírí yín tú. Àwọn àgbà Yorùbá bọ̀ wọ́n ní ìlú tí bá ń dàrú gbùdùgbùdù tí ò tò wọ́n lẹ́yìn àgbàlagbà abẹ báyìí lẹ́ẹ̀mọ̀ wá wò. Nígbà tẹ́ ń jẹ bí oyin bí oyin, tẹ́ ń jẹ bí adùn bí adùn nílùú Ògìrò, kálẹ̀ wí fúngbà náà tẹ́ ń tẹ́wọ́ gbàsákọ́lẹ̀ lọ́tún, tẹ́ ń gbàsákọ́lẹ̀ lọ́sì. Ó wá di pé wàhálà fẹ́ dé, ẹgbúrò rẹ̀ ni kì í ṣe pé ó ti dé o. Ẹ fẹ́ fẹsẹ̀ fẹ́ ẹ níbi kankan rè bẹ́ẹ̀ bá gbọ́n tí mo wí kẹ́ ẹ sí aṣọ lójú kẹ́ ẹ padà sónú ìlú gbogbo aládùúgbò ní pariwo lẹ́yìn lórí káàkiri ni yóò sì tú. Kí lẹ pé bàbá ẹ tó ẹ ará àdúgbò.
Tani níbo?
Bẹ́ẹ̀ ló dùn ó dà bẹ́ẹ̀.
Bàbá olóyè, èyí ṣe tẹ́ ẹ wá múra bí obìnrin, níbo ẹ̀ ń lọ?
Òjò pa wọ́n, òjò pa wọ́n ni.
Bọ́ba Adébò ló ṣe mú.
Ojú ìrọ̀lẹ́ náà mo ti kàn án báyìí kú lọ́nà ó ń tàn bá sẹ́yìn gan-an kú. Mo ní ẹ ǹlẹ́ ìyá wa, mo ní dàdàǹbì rírè Bàbá olóyè gbọ́n tán bá bẹ̀rẹ̀ sí ní gbọ́n ẹ sísọ yìí lójú bí mo ti kàn wọ́n nípa ẹ̀ níbi tẹ́ ń sá lọ àjọ padà náà ló ní.
Olú ẹ dákun, ẹ pa mí lé, ẹ mọ́ pa mí ta.
Ẹ ń gbẹ ariwo kankan ẹ bọ̀ láti rí ẹ máa ń sùn nù, ẹ máa ń sùn nù, ẹ máa ń sùn nù, ẹ máa ń sùn nù.
Ẹ pa mí lé, ẹ mọ́ pa mí.
Àdúgbà ṣe rí i pé ọ̀lẹ ti mẹ́rọ ọjà, ẹrú ikú rẹ ti bá bòmí lọ. Ó gbàgbé pé kí ni ohun tèmi ti fi tọgbà jù ká nítorí ọ̀yájú ọmọ ẹranko, ọmọ àlè lásán lásán ó ń dà bẹ́ẹ̀ bá lówó òtẹ́rù wọn sí ìtàn.
Gbé gbogbo ẹni ẹ sọ̀hún, ọmọ ọkọ la fi ṣoògùn ọmọ àlè. Bàbá mi ló bí mi, èmi èso ọmọ àlè. Èmi ọ̀sà fún wọn.
Ẹ̀dùn ṣáàjì wọn mò ń wí.
Ẹ̀wọ̀n ń kọ̀ ojú rẹ̀ ń rí nǹkan mí ni.
Àti tí ọ̀rẹ́ wọ́n kà tí ó dìgbò làpáta ọpọlọ orí rẹ̀ ó sì jò dànù.
Àwọn wo ní tì ọ́? Èmi.
Ìwọ
Mẹ́ta láàrin ò tó bẹ́ẹ̀.
yìí.
Ṣóòjù báyìí náà lọ ni.
Èmi rèé.
Ẹranko ńlá rẹ ti ṣàgbákò ọdẹ ńlá nínú igbó ńlá lónìí. Dandan ni kẹ́nì kó fi gbólẹ̀ fẹ́ nìkan.
Èmi tó wá rí lónìí ò ní lọ mọ́ o.
Níwọ̀ náà.
Àní mo lè ká mọ̀ yan ibi àràbá bá ṣubú sílẹ̀ gun rẹ̀ ọ̀rá sí.
Ọjẹ́ mọ́ tẹ̀sùn. Mo síjú wo gba ewé ìgbà rẹ kò tó pọn kọ́. Ìgbà àròrá rẹ ọ̀tún kà pàrọ̀ bá gbẹ̀rọ koroko rẹ bá dókìtì ọ̀gá wò. Ọmọ ìpè yín alágbẹ̀dẹ ọ̀ràn rin èmi mọ́ sọ bẹ́ẹ̀ fún ọ.
Ìwọ ọwà rí mi wò lónìí.
Ta ni ọ?
Kókó gbadé ọmọ àtọ́ òsèmi ní gbókun ọmọ gbóná jíbó wúlọ alágbẹ̀dẹ ọ̀run lágbàrá òwú ló ń sọ̀nà bẹ̀. Àwọn ní apakọ́rọ́bọ́jọ́ ayé wọ́n gbáyé korí omi wọ́n mú ọ̀já dúró pàkájà lẹ̀.
Ẹ tó gbẹnu ẹ sọ̀hún. Wọ́n bá ṣe bí ìṣe tèmi ọ̀dúndún ọkọ lóní ọmọ lè dùn. Ọlọ fọwọ́ ọkọ lóní ọmọ lè fọhùn.
Abẹ́rẹ́ rí báyìí.
Panu máa bọ ní máa bọ lẹ́nu, panu máa bàfẹ́ ní máa bàfẹ́ ajá tí ọlọ́mọ nù kàn gbọ́ wọ̀.
Ìwọ ọ̀yàgbẹ́ náà sọ̀hún. Ǹjẹ́ tuntun bá dé ọmọ àtọ́ òsèmi ní gbókun ọmọ gbóná jíbó wúlọ alágbẹ̀dẹ ọ̀run lágbàrá òwú ló ń sọ̀nà bẹ̀. Àwọn ní apakọ́rọ́bọ́jọ́ ayé wọ́n gbáyé korí omi wọ́n mú ọ̀já dúró fi pàkájà lẹ̀. Mọ́ dẹ̀rìgì àlọ́ lónìí wọn kú mọ́, mọ́ dẹ̀rìgì àlọ́.
Ó tó bẹ̀. Ìṣẹ̀lẹ̀ mi sẹ́ kí n tó mọ fádà ìyá mọ jẹ́ kí n tó mọ̀ bọ̀ nígbà.
Ìwọ
Mo ṣiṣẹ́ mo jìyà ní kí n tó rẹ́rù tèmi dì í lé ọlọ́sọ̀rọ̀. Ó dífá fún wọn nílẹ̀ ẹ̀fẹ̀ wọn ní ẹ̀bùn mi kẹ́lẹ́kẹ́lẹ́. Ǹjẹ́ gẹ́tẹ́ ẹgẹ gbogbo ẹran lẹ́sẹ̀ lè jẹ́ alágẹmọ. Wọn ló kọ̀rọ̀ kò sẹ́jà bẹ́ẹ̀ torí pé sọ̀kò ní gbóná títí kò jẹ́ èpo ẹ̀rún. Àgẹ́kọ̀ọ́ ní rọrọ̀ kó jẹ́ èpo ọ̀pọ̀ gbogbo ara ayé lè wọ̀ ọ̀pọ̀lọ́. Bọ́ bá mọ́ pọ̀lọ́ tó.
Panama alọ́lágadé bá jẹ̀gbọ́n dàgbà àní sájì gẹlọ́pàá ẹnìkan bọ́ wà gàmọ́lágẹ́mọ ìwòrè ìwọ̀ fún ẹgbẹ́ òwúrọ̀ náà babaláwo ǹjẹ́ kó bá. Onílẹ̀ náà.
Ẹ wọ. Àwọlá.
Bàbá mi ẹ wà rè.
Ọmọ rẹ náà ni kì í ṣàlùjànnú. Òrìṣà ò fẹ́ kí ẹ̀jẹ̀ ó ta sílẹ̀ láàrin ìlú ni ò ṣe gbẹ̀mí ọmọ yìí. Ó sì ṣe gbogbo nǹkan rẹ̀ létòlétò. Ìbínú tẹ̀ ń bí yìí yóò wúwo. Tó bá délẹ̀ tán, òrìṣà ó gbà sódì. Òrìṣà bá sì ń bínú sílùú, ó léwu púpọ̀. Kò sí tí ó lè ṣẹlẹ̀. Ó ní kẹ́ ẹ mọ̀ wípé Olódùmarè ní pàṣẹ òní ní ọ̀pàtọ̀lá náà ní ọ̀pàtọ̀jọ́ gbogbo. Ìyá ọmọ rẹ rèé, dájúdájú òun lọ bá a lù yìí. Báyìí lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí n ti fa sọ. Ìwọ ọba, ta ló yàn láàyò gẹ́gẹ́ bí olórí?
Ẹ ti lọ́rọ̀ ti tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Ọkọ rẹ ni. Ẹ̀rí báyìí. Ẹ̀rí nǹkan gbogbo yín pátápátá ṣe rí pé inú bíbí ní ṣe oníkọ̀ ọ̀bẹ́rí, ẹ̀dọ̀ fùfù ní ṣe oníkọ̀ ọ̀rọ̀ tòkùnbọ̀rùn. Ṣe rí pé wọ́n fẹ́ bínú kọjá ojú òrìṣà. Ẹ má bínú, ẹ má bínú. Àtẹ̀yìn ẹ̀ṣọ́ ni mò ń bá wí o, gbogbo wa pátápátá tá a wà láàrin àwọn tó dúró yìí, ọmọ àlè dà láàrin wọn.
Kò sọ́mọ àlè wọn.
Ṣe rí pọ́mọ ọkọ ní gbogbo wa.
Ibi táyé mi lọ a ò mọ̀. Ibi ayé mi lọ a ò mọ̀. Oníbo láyé mi lọ ṣẹ́ mọ̀. Ibi ayé mi lọ a ò Ò sọ fẹ́ yẹ kókó ń bọ̀.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ọmọ ìyá ò finú hanra wọn o.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ìwà ọ̀dàlẹ̀ ìyẹn gbáyé kan.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ìtàjẹ̀ sílẹ̀ olóǹkà.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ìwà ọ̀dájú lọ́wọ́ ènìyàn.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Kò sẹ́ni tó ṣe é gbọ́kànlé láyé.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Òwú funfun ṣèwádìí dúdú.
Ibi ayé mi lọ a ò mọ̀ o.
Ìgbẹ́ ewúrẹ́ nídìí ọmọnìyàn.